Gbà ọ̀run ṣí, ọ̀run ṣí fún mi. Òjò ìfẹ́ ti rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Mo gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ ní ọdún 2024 yìí àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ní ọjọ́ Àìkú, ọjọ́ 24 oṣù kọkànlá ọdún 2024. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni sọ àsọtẹ́lẹ̀ pẹ̀lú ọgbọ́n. Àkọ́sórí wa láàrẹ nínú ìwé Òwe orí 13 ẹsẹ̀ 3. Ẹni tí ó pa ẹnu rẹ̀ mọ́, ó pa ẹ̀mí rẹ̀ mọ́, ṣùgbọ́n ẹni tí ó ṣí ètè rẹ̀ púpọ̀ yóò ní ìparun. Ìwé Òwe orí 13 ẹsẹ̀ 3. Ẹ̀kọ́ kíkà wa láàrí nínú ìwé Òwe orí 17 ẹsẹ̀ 27 àti ẹsẹ̀ 28. Ẹsẹ̀ 27. Ẹni tí ó ní ìmọ̀, ó ṣẹ́ ọ̀rọ̀ rẹ̀ kù, ọlọ́kàn tútù sì li amòye ènìyàn. Ẹsẹ̀ 28, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Lóòótọ́ aṣiwèrè nígbà tí ó bá pa ẹnu rẹ̀ mọ́, a kà á sí ọlọ́gbọ́n, ẹni tí ó bá pa ẹnu rẹ̀ mọ́ sì ni amòye. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Ẹ̀bùn àsọtẹ́lẹ̀ jẹ́ ẹ̀bùn pàtàkì. Ó jẹ́ ọlá ńlá fún Ọlọ́run láti yan ẹnìkan gẹ́gẹ́ bí ohun èlò tí ó lè bá sọ̀rọ̀ kí ó sì sọ ọkàn rẹ̀ nípa àwọn ohunkóhun tàbí ipò kan. Bí ó ti wù kí ó rí, ọgbọ́n ńlá ni a gbọ́dọ̀ fi sí ìṣe nígbà tí a bá ń lo ẹ̀bùn ìsọtẹ́lẹ̀. Lákọ̀ọ́kọ́ ná, kì í ṣe gbogbo ohun tí Ọlọ́run bá sọ fún ọ ló yẹ kí o sọ fún àwọn ènìyàn. Àwọn ohun kan wà tí Ọlọ́run sọ fún ọ tí ó jẹ́ fún etí rẹ nìkan. Tí o bá ní ìtara púpọ̀ tí o bẹ̀rẹ̀ sí sọ fún wọn fún àwọn ènìyàn pé kò gbà ọ́ láàyè láti pín wọn pẹ̀lú, ó lè fa ìpalára díẹ̀ ju irúfẹ́ àǹfààní tí ó ní lọ. Ọlọ́run fẹ́ràn láti pín àṣírí pẹ̀lú àwọn tí wọ́n súnmọ́ ọn. Tí ó bá sọ àṣírí kan fún ọ, ó yẹ kí o béèrè lọ́wọ́ rẹ̀ bóyá ó dára láti pín pẹ̀lú ẹnikẹ́ni. Ní kété tí ó bá sọ àṣírí kan fún ọ, tí o bá sọ fún ẹnìkan pé òun kò gbà ọ́ láàyè, ó lè dáwọ́ láti máa sọ̀rọ̀ sí ọ dúró. Ó ṣe pàtàkì fún ọ láti mọ̀ wípé ẹ̀bùn ìsọtẹ́lẹ̀ kì í ṣe ẹ̀bùn tí a fi fún ọ láti fi gbé ara rẹ ga tàbí láti fi hàn pé o súnmọ́ Ọlọ́run. Àwọn àsọtẹ́lẹ̀ gbọ́dọ̀ wà ní ìtọ́jú pẹ̀lú ìṣọ́ra nítorí díẹ̀ nínú àwọn ènìyàn lè má ní àǹfààní láti gbà tàbí ní òye àti túmọ̀ àwọn ohun tí Ọlọ́run ń sọ ní déédéé. Nígbà tí Ọlọ́run bá sọ ohun kan fún ọ nípa ẹnìkan pàtó, o kò gbọ́dọ̀ sọ ohun yẹn ní gbangba àyàfi tí Ọlọ́run bá sọ fún ọ pé kí o ṣe bẹ́ẹ̀. Tí ẹni tí ó bá ọ sọ̀rọ̀ nípa rẹ̀ bá jẹ́ olókìkí, wá ọ̀nà láti fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí i ní ìkọ̀kọ̀ nípa ohun tí Ọlọ́run sọ fún ọ. Nígbà tí Ọlọ́run sọ fún Sámúẹ́lì pé Sọ́ọ̀lù ọba ti ṣẹ̀ òun, Sámúẹ́lì kò kéde rẹ̀ fún gbogbo ìjọba náà. Ọlọ́run wa kì í ṣe olófòófó. Tí ó bá fún ọ ní àlàyé nípa ẹnìkan, kì í ṣe fún ọ láti jíròrò pẹ̀lú gbogbo àgbáyé. O gbọ́dọ̀ kíyèsí èyí pàápàá nígbà tí àsọtẹ́lẹ̀ náà kò bá dùn. Àní bí ó bá ṣeé ṣe fún irú ẹni bẹ́ẹ̀ láti gba àsọtẹ́lẹ̀ rẹ dáadáa, gbígbọ́ ọ̀rọ̀ rẹ Ní gbangba lè mú kí ó gbèjà ara rẹ̀, àti nítorí bẹ́ẹ̀ ìwọ yóò sì pàdánù ète àsọtẹ́lẹ̀ yẹn. Bákan náà, Ọlọ́run lè yí èrò rẹ̀ padà nípa irú ẹni bẹ́ẹ̀ bí ó bá bẹ̀rẹ̀ sí í ṣe ohun tó tọ́ gẹ́gẹ́ bí a ṣe rí nínú ìwé Àìsáyà orí 38 ẹsẹ̀ 1 sí ẹsẹ̀ 5. Tí ó bá jẹ́ pé dípò sísọ fún ẹlẹgbẹ́ rẹ ní ìkọ̀kọ̀, o kéde àsọtẹ́lẹ̀ náà fún gbogbo àgbáyé, tí Ọlọ́run bá yí ọkàn rẹ̀ padà, a ó fi ọ́ sílẹ̀ láti dáàbò bo ohun tí o ti sọ tẹ́lẹ̀. Kókó inú ẹ̀kọ́ yìí: kì í ṣe ohun gbogbo tí Ọlọ́run bá sọ fún ọ ni ó nílò ìta gbangba. Tí ó bá jẹ́ ìfẹ́nú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Róòmù orí 4, orí 5, orí 6 àti orí 7 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Orin Má fara fún ìdánwò.
Fara fún dánwò nítorí ẹ̀ṣẹ̀ ni ìṣẹ́gun kan yóò tún fún ọ lágbára. Jà bí ọkùnrin sí borí fẹ́kúfẹ̀ẹ́. Ṣàtẹ̀júmọ́ Jésù yóò mú ọ làjà. Béèrè ìrànwọ́ àtàgbàrà lọ́dọ̀ Olùgbàlà. Ó ṣetán fún ìrànwọ́, ó yóò mú ọ làjà.
Olùfẹ́, tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful. That's why I sing, yeah.